Sticker tí Koiki ní kí wọ́n kó fún wa ní ìlú Ìsẹ́yìn, òun nìyí o. Òun la ṣẹ̀ fẹ́ já yìí o. Sticker tí wọ́n ní wọ́n kó fún wa, bí wọ́n ṣe gbé dé láti Ìbàdàn ní, ó ti tẹ̀ wá lọ́wọ́ ní ìlú Ìsẹ́yìn báyìí o, ní Ìsẹ́yìn Local Government. So sticker òun la ṣẹ̀ fẹ́ já yìí o. Òun ni o. Sticker tí Koiki ní wọ́n kó fún wa ni o. 500 ni wọ́n pè. Wà ó tí kà wò bọ̀, 500 ni wọ́n pè. Òun rèé o. Sticker tán kó wá rèé o.